Ọlọ́run àgbàlagbà, kábíyèsí rẹ ọba mímọ́, a yìn Ọlọ́run ọ̀rọ̀, ọba tó lágbára lórí ohun gbogbo, gba ọpẹ́ wa. Onífẹ̀ẹ́ jùlọ, gba ẹ̀yìn wa. Lónìí, kọ ọ̀rọ̀ rẹ sókan àyà wa. Ọlọ́run, gbà wá là. Ìran àrékérekè la wà yìí, Ọlọ́run gbà wá là. Orí wa má jẹ́ ó burú nígbẹ̀yìn, má jẹ́ kórí wa gbàbọ̀dì ọ̀run àpáàdì. Ọlọ́run, lẹ́yìn kókó jẹ́jẹ́ wa, Ọlọ́run jọ̀ọ́ wá mú wa délé. Wíwáyé wa má jẹ́ ó já sí àbámọ̀. Ògo ni fún orúkọ rẹ. Jẹ́ àdéjọba rẹ sinmi ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ ké hallelujah. Amen. Ẹ jókòó tayọ̀tayọ̀. N ó máa sọ̀rọ̀ mi ní kọ̀ọ̀kan. N ò ní sáré sọ̀rọ̀ kí n tí mo ń sọ lè bá yé yín yékéyéké. Ìgbàgbọ́ mi ni pé eléyìí tó ń gbọ́ yìí kò ní jí àgbọ́mọ fún ọ. Tó bá sì wà jẹ́ pé fún ìdí kan tàbí òmíràn Jésù bá dé kílẹ̀ ò tó ṣú, tàbó bá dé kílẹ̀ ò tó mọ́, tó wá jẹ́ pé ìwàásù yìí ló gbọ́ lágbọ́mọ, lórúkọ ti Jésù yóò mú ọ yè nígbẹ̀yìn. Mátíù orí 6, mọ́ka ẹsẹ̀ 33. Fọkàn sí mi o. Mo ń bá yín sọ̀rọ̀ lónìí lórí wíwá ìjọba Ọlọ́run láwárí. Wíwá ìjọba Ọlọ́run láwárí. Mátíù orí 6 ẹsẹ̀ 33 ni mo fẹ́ kà, so ti sí i. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí lè a ó sì fi kún un fún yín. Ẹgbọ́n tí Jésù Olùgbàlà wí, ẹ tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Kí lẹ wá ń fẹ́ láyé? Gbogbo rẹ̀ pátá àfikún ni Ọlọ́run ó fi kún fún yín. Wíwá ìjọba Ọlọ́run láwárí. Ẹ gbọ́ mi láti bẹ̀rẹ̀, yín èèyàn Ọlọ́run o. Ó lè wá nǹkan kan láyé kó o mọ̀ rí fún ìdí kan tàbí òmíràn tí o mọ̀. Àti ráwọn èèyàn tí wọ́n wówó wówó wówó, wọn àmọ̀ rówó. Kódà wọ́n fipá wá kàkà kan tún rówó, ikú ni é rí. Ẹlòmíì tí ò rí kú, ó rí wèrè. Ibi tó ti ń wówó ló ti bá kú pàdé. Ẹlòmíì, ibi tó ti ń wówó ló ti ya wèrè. Ìgbà mìíràn wà, a lè gbìyànjú àti kọ́lé ká mọ̀mọ̀ rí lẹ́kọ̀ọ́. Gbogbo èèyàn tó wáyé yìí tó sì kú kọ́ lórílẹ̀ kọ̀ọ̀kan tó lọ o. Àwọn kan wà, wọ́n wá aya títí wọn ò rí aya fẹ́. Bí obìnrin ṣe pọ̀ tó láyé, wọn à rí ìyàwó fẹ́. Àwọn kan wà, wọ́n wá ọkọ, wọn ò rí ọkọ. Àwọn kan wọ́mọ tì láyé, ìpín bẹ́ẹ̀ ò ní jẹ́ tiẹ̀ o. Àwọn kan wọ́n fi ọdún bíi 5, 6, 7 ṣe WAEC, wọn à mú pépà wọn tán o.
Àwọn kan wá admission títí tí wọn ò rí admission tó fi sú wọn ní à ń bá lọ kọ́ṣẹ́. Àwọn kan fẹ́ lọ sí Amẹ́ríkà, wọ́n fẹ́ lọ sí UK, wọ́n lọ sí ẹ́mbáàsì títí títí títí, òyìnbó ọ̀mọ̀ fún wọn ní físà. Àwọn kan jáde iléèwé, wọ́n ń wá iṣẹ́ títí wọn ò ríṣẹ́. Àwọn kan wọ́n ṣàìsàn, wọ́n wá ìwòsàn títí wọn ò rí wòsàn. Ó túmọ̀ sí pé àwọn nǹkan kan wà tí èèyàn lè wá tì láyé kọ́mọ́ rí, kọ́mọ́ dẹ̀ mọ̀ díẹ̀ tí ò fi rí. Ṣùgbọ́n ìjọba Ọlọ́run àwárí ló gbọ́dọ̀ wá. Tó o bá wá ìjọba Ọlọ́run láwárí, jọ̀ọ́ dákun, o ò gbọ́dọ̀ kú o. Ẹnikẹ́ni tó bá kú láì wá ìjọba Ọlọ́run rí kó tó kú, ó fi rẹ̀ jìyà láyé. Ó wáyé burúkú, ó wáyé tí ò da, ayé rẹ̀ àbámọ̀ àti àṣìṣe pátágbáà ni. Kí nìdí ẹ̀ tó o fi gbọ́dọ̀ wá ìjọba Ọlọ́run láwárí? Wọ́n ṣe àlàyé nǹkan fún ọ, ṣùgbọ́n kó tó di mo ṣe fún ọ, mo jí láàárọ̀ ọjọ́ kan kó lè mọ̀ bí ìjọba Ọlọ́run ṣe ní agbára tó. Mo jí láàárọ̀ ọjọ́ kan, bí mo ṣe jáde kúrò nínú yàrá, mo fẹ́ bọ́ sí toilet, bẹ́ẹ̀ ni mo gbóhùn Olúwa létí mi. Ọgbọ́n tó Olúwa sọ fún mi, ó ní, "Ọmọ." Mo ní, "Sir." Ó ní, ó fi òyìnbó bá mi sọ̀rọ̀. Olúwa ní, "You are not mad enough about getting to heaven." Mo wá bẹ̀ sí rò pé mad enough about getting to heaven, kí nìyẹn túmọ̀ sí? Olúwa sọ fún mi pé ọ̀rọ̀ ìjọba ọ̀run yóò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kò sì yé wọn náà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwa tá a láǹ wájọba ọ̀run, a lè má wọbẹ̀ torí pé a ò wá láwárí o, a sì fi gbogbo ọkàn wa wá. Tọ̀ mo fi yẹn wọ́. Ọjọ́ kan Olúwa bá mi sọ̀rọ̀ ní kùtùkùtù àárọ̀ náà ni. Olúwa ní kí lọ jí ayé, torí pé tó o bá dẹnu bodè, àwọn áńgẹ́lì ó béèrè lọ́wọ́ rẹ ohun tó o jẹ ayé. Tó o bá dẹ̀ fún wọn, tó o fòun kálukú lẹ́tọ̀ọ́ rẹ̀ kó o tó kú ò láyé, bọ́ ọ bá ti ń dẹnu bodè, wọn ò ní jí ọ wọlé o. Àwọn nǹkan tọ́lọ́run bá mi sọ wá bà mí lẹ́rù, mọ́ wá lọ sínú òwe mímọ́. Jésù wá sọ̀rọ̀ kan, ọ̀gá pátápátá nìyẹn. Ó ní láti gba ayé Jòhánù wá títí di ìsinsìnyí, ìjọba Ọlọ́run di àfi agbára wọ̀, a kàn fi dásà ni, kò yé wa. Ó ní àwọn alágbára ló ń fi ipá gbà á. Mo tún wá lọ ka ìwé mímọ́ nínú Pétérù kìíní ní orí 4 ní ẹsẹ̀ 17 sí ẹsẹ̀ 18. Pétérù kìíní orí 4, ó ní nítorí tí ìgbà náà dé tí ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti ilé Ọlọ́run wá, bí ó bá sì tètè ti ọ̀dọ̀ wa bẹ̀rẹ̀, òpin àwọn tí kò gba ìhìn rere Ọlọ́run gbọ́ yóò wá ti rí. Ẹsẹ̀ tí yẹn bà mí lẹ́rù, bí ó bá ṣe pé agbára káká ni a fi gba olódodo là, agbára káká la ó fi gba olódodo là, iṣẹ́ rẹ̀ pé, ayé rẹ̀ mọ́, kò sí awúrúju nínú ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run rí ọ gẹ́gẹ́ bí olódodo. Gbogbo èèyàn kí ọ kú sí Olúwa, wọ́n ń tẹríba fún ọ, wọ́n gbà pé èèyàn Ọlọ́run ni ọ. Táyé bá gbà pé èèyàn Ọlọ́run ni ọ, tọ́run ọ̀bá gbà ńkọ́? Tí àwọn ènìyàn bá ń yìn ọ́, tí àwọn èèyàn bá ń bu ọlá fún ọ, tí ọ̀run bá ń yẹ̀gẹ̀rẹ̀ ńkọ́? Ọlọ́run tó mọnú gbogbo ènìyàn, ó ní olódodo, ipá àti agbára, agbára káká lolódodo fi wọlé. Ibẹ̀ yẹn bà mí lẹ́rù, ó kó mi láyà sókè. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù lónìí, ọ wá ìjọba Ọlọ́run láwárí. Ẹ dákun, ẹ gbọ́, kí ni kómi wa ná? Tá a bá wá sáyé, tá a lò gbà wa tán, tá a parí ẹ̀ pẹ̀lú ayọ̀, tá a wá dijú, tá a wá bára wa nuná. Ẹ dákun o, kí ni àwáyé fún ẹni tó wáyé tó kúrò láyé tí ọ̀dọ́run ó sílé ayé wá? Ohunkóhun tó rí ọ jẹ́, ohunkóhun tó rí ọ dà, tó o bá kúrò láyé, mo máa ń sọ ọ́, kì í yẹniyẹni kí lè ọmọ sùn, kò sí ń tá a dà tá a ní dàlẹ̀.
Kò sí ń tá a jẹ́ tílẹ̀ ò ní jẹ. Gbogbo ń tà ń kó jọ ẹ̀, dúkìá tá ń kó jọ, erùpẹ̀ ní gbogbo ẹ̀. Ẹ̀yin ọmọ pé láìkú ẹ kiri, a lè fawọ́ rẹ̀ ṣe gbẹ̀du. Ìhòòhò la wá sáyé, ìhòòhò náà la kúò níbẹ̀. Àmú nǹkan kan dẹ́yìn, àdẹ̀ní mú nǹkan kan lọ. A kàn wáyé wá ṣe làálàá lásán. Gbogbo ń ta kójọ àtún wá fi ilẹ̀ fẹ́ lòmíì. Nígbà tá a bá wá fi ilẹ̀ fẹ́ lòmíì tán, ibi ọwọ́ akọjú sí náà kò tún wá dáa. Kí láǹfààní pọ̀ wáyé? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ mi lónìí, màá bẹ̀ yín ni o, màá rọ̀ yín. Gbogbo ń tó bá wà nípa mi ni mo fẹ́ fi bẹ̀ ọ́. Mo fi Ọlọ́run, Ọlọ́run ọ̀gá ògo, mo fi bẹ̀ ọ́. Mo fi Jésù Kristi àti ikú rẹ̀ lórí àgbélébù, mo fi bẹ̀ ọ́. Dákun, mo fi ohun rere tó wà láyé tọkàn rẹ ń fẹ́, mo fi bẹ̀ ọ́. Jọ̀ọ́, wá ìjọba Ọlọ́run láwárí, má lọ nù náà o. Ẹnikẹ́ni nínú yín ò gbọ́dọ̀ wọná o. Lọ́jọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ àrán sùn lébi, àwẹ̀ àtàdúrà ìgbà gbogbo, ìṣòru gbogbo gbà, kùrùkẹrẹ rẹ nílé Olúwa, ọ̀rọ̀ san lé òróru oko, ọkà Bíbélì, ọgbàdúà, ọwá kú ò láyé, òòtún rí Jésù. Oríire kọ́ nìyẹn o, má wọná o. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ mi lónìí, orí yín ò ní gbàbọ̀dì ọ̀run àpáàdì. Wíwá ìjọba Ọlọ́run ní àwárí, ẹ̀yin ará, ẹni tí ó ná wá pọ̀, ṣùgbọ́n kó tó di pé wọ́n máa sọ lọ jinlẹ̀ jinlẹ̀, kí nìdí ẹ̀ tó gbọ́dọ̀ wá ìjọba Ọlọ́run láwárí? Jẹ́ fún ọ ní kókó bíi mélòó kan. Number one, ó ní pé kúkúrú ní àkókò ènìyàn o. Mami, ṣé ẹ mọ iye ọdún tẹ́ ẹ ti lò láyé ṣá? Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dádì, ṣé ẹ mọ iye ọdún tẹ́ ẹ ti lò láyé? Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ pé iye ọmọ ọdún tẹ́ ẹ pé lọ́dún yìí. Ọlọ́run ti jàre yín, ó ti fún lẹ́mìí gígùn. Ẹnìkan wà tí ọ̀dàgbà tó ń tó fi kú. Kúkúrú ní àkókò ènìyàn láyé. Ìdí tó gbọ́dọ̀ wájọba ọ̀run láwárí rèé o, kó tó di páyé tán. Kúkúrú lásìkò ènìyàn láyé. Psalm 39, mo máa ka ẹsẹ̀ 4 to 6. Psalm 39, ẹsẹ̀ 4 to 6. Olúwa, jẹ́ kí èmi kí ó mọ òpin mi àti ìwọ̀n ọjọ́ mi bí ó ti rí, kí èmi kí ó lè mọ ìgbà tí mo ní níyìn. Ìwọ̀n ọjọ́ kò sọpọ́dún o. Ẹsẹ̀ 5, kíyèsí, ìwọ ti sọ ọjọ́ mi dàbí ìbú àtẹ́lẹwọ́, ọjọ́ orí mi sì dàbí asán níwájú rẹ. Sórí pọ́jọ́ ni ẹ̀ ń tẹnumọ́ wọn tẹnumọ́dún. Nítòótọ́, olúkúlùkù ènìyàn nínú ìjókòó rere rẹ̀ asán ni pátápátá. Ọlọ́run á mú ọ kúrò nínú mánsàn rẹ, á taari ẹ̀ wá sọ́run. Níbo ló wọ̀? Ọlọ́run á mú ọ kúrò nínú ìgbádùn, á mú ọ kúrò nínú ọ̀pọ̀, á mú ọ kúrò nínú AC. Lẹ́yìn ìgbà tó bá kúrò nínú AC, Ọlọ́run ò ní jẹ́ kó o tinú AC lọ́nù náà o. Nítòótọ́, ní àwòrán asán ni ènìyàn gbogbo rìn. Nítòótọ́ ni wọ́n ń yọ ara wọn lẹ́nu lásán. Ó ń kó ọrọ̀ ọjọ́, kò sì mọ ẹni tí yóò kó wọn lọ. Àbájọ Psalm 90, ó fi àdúrà kan sí wa lẹ́nu. Ní ẹsẹ̀ ìkẹsàn-án ni mo kọ́kọ́ fẹ́ kà. Nítorí ọjọ́ wa gbogbo ń yípo lọ nínú ìbínú rẹ. Àwa ń lu ọjọ́ wa bí àlá tí à ń rọ́ ọ̀ǹtàn lọ.
Màmá ẹlẹ́wà kan ládùúgbò wa látijọ́, tó bá ti gbé ẹ̀wà jáde ní kùtùkùtù àárọ̀, igbe tí ó fi bọ̀ nígbà tí bá ń polówó ẹ̀wà rẹ̀ ni pé ọ̀ǹtàn lọ o, ọ̀ǹtàn lọ o. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ̀wà, òǹkàlùkù ó ti máa sáré jáde, màmá ẹgbẹ́ wá o, màmá ẹgbẹ́ wá o, màmá ẹgbẹ́ wá kó tó tán. Èmi náà ń sọ fún ọ pé òní yẹ̀, ọ̀la yẹ̀, ọ̀ǹtàn lọ o. Ẹsẹ̀ 12. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó kọ́ wa láti máa ka iye ọjọ́ wa, kí àwa kí ó lè fi ọkàn wa sípa ọgbọ́n. Kọ́ wa láti máa ka iye ọjọ́ wa. Ọlọ́mọ sí ọ ní ẹ̀mí tí ò ní dọ̀la tí ń dóṣù mẹ́fà. Kọ́ wa láti máa ka iye ọjọ́ wa ká lè gbọ́n mọ́rùn ara wa, gbọ́n mọ́rùn ara rẹ o. Máa ronú bí mo ṣe ń sọ̀rọ̀, kí ló wà lọ́wọ́ rẹ tí ò ní jí o déjọba ọ̀run, máa jù ú lẹ́ o. Ọ̀la tó ń wò níwájú ilé mọ́dé kó o tó kúrò láyé o, máa jù ú lẹ́ o. Kí ló dè mọ́wọ́? Kí ló gbé sọ́rùn? Kí ló gbé sáyà? Kí nìkan náà tí ó dènà rẹ níjọba ọ̀run, máa jù ú lẹ́ o. Àwọn nǹkan kan wà tó dàbí ọmọ ọ̀lẹ láyé rẹ. Aya ọ̀lẹ là á gbà, a lè gbọ́mọ ọ̀lẹ, ọ̀lẹ lọ́mọ rẹ̀. Èyí tí ọ̀bá ní jẹ́ ọwọ́lé ògo, máa rò báyìí, máa jù ú lẹ́ o. Tọ́ ọ̀bá délé ògo yóò dùn ọ́ o. Tọ́ ọ̀bá wọlé ògo yóò dùn ọ́ o. Yóò dùn ọ́ púpọ̀ jù torí o ti fi ọ̀pọ̀lọpọ̀ àǹfààní o fi ṣòfò. Tọ́ ọ̀bá wọ̀jọbọ̀ ọ̀run, ọ̀ dà tọwọ́ rẹ lẹ̀, ó tún da tinú rẹ lẹ̀. Kúkúrú làkókò tó ní o. Ìdí tó fi gbọ́dọ̀ wá ìjọba ọ̀run láwárí ni pé òmíràn rèé o, dandan ni kú. Ẹni ó wù ọ́ jẹ́, dandan ni kú. Gbọ́, àìsàn làwò, kò sẹ́nikẹ́ni tó rí tọ́ lọ́jọ́ ṣe. Dandan ni kú. Ó lè mọ̀ ṣàìsàn tó fi kú. Mo ń gbàdúrà, ìjàmbá ò ní pa, ò ní rí jàmbá, ò ní kú títì, ò ní kúkú mọ́tò. Nǹkan kan lè má sí ọ tó fi kú. Kò sírú èèyàn tó jábọ̀ já lágbára jù bẹ́ẹ̀ lọ, òókù náà ni. Bòjó lóògùn ó kú. Ikú apá babaláwo bí ẹni tí ò nífá, apàṣègùn bí ẹni tí ò lọ́pẹ̀lẹ̀. Ikú tí ń pẹ́ ni à ń pè, títún pẹ́ ni tí ń pè ní ọ̀dájú ni kú. A sì fojú arẹwà gbẹ́kànga bó lóògùn bí ẹgbẹ̀jì ó kú. Ikú pa mi ló ń gẹ́ o, ikú pa mi ló ń gẹ́. Bí mi ló ń gẹ́ tí lóògùn tó, ikú pa mi ló ń gẹ́. Dandan ni kú. Samuel kejì orí 14 ẹsẹ̀ 14, ó ní nítorí àwa ó sáà kú, a ó sì dàbí omi tí a dà á lẹ̀ tí ò ṣeé ṣàjọ. Dandan ni kú. Ìdí tó gbọ́dọ̀ wájọba ọ̀run láwárí rẹ wà láwárí kó o tó kú, sì máa wá wò ó. Ikú sì lè kanlẹ̀kùn nígbàkúùgbà o. Ọlọ́run ló lè yarí fún tọ́ba ní ọmọ bọ̀ lọ́dọ̀ ọ̀hún o. Oní ìrere ló lè yarí fún pò wá ṣọ́ọ̀ṣì o. Oníwàásù ló lè sá fún, ló lè gọ fún, ló lè sọ̀rọ̀ sí, ló lè làálí o. Tí ikú bá dé, yóò sì ọ lọ́wọ́ gbogbo ntọ́ ọba ń ṣe. Ẹ wá máa wo ibi ikú wá wà rè o. Ọmọrú ikú tí ó pa ọ́, ọmọgbà tó kú, ó sì mọ ibi tó máa kú sí lọ́ba tán po. Ọ gbọ́dọ̀ wájọba ọ̀run láwárí nítorí pé lẹ́yìn ikú ìdájọ́ ń bẹ. Hébérù orí 9 ẹsẹ̀ 27.
A ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn èyí ìdájọ́. Ìdájọ́ ń bẹ, wàá bẹ̀rù rẹ níbodè o, olè ò ní gbé. Ìdájọ́ ń bẹ, ẹjọ́ ń bẹ lọ́run, àrògbọ̀n sí sí sí. Ẹjọ́ ń bẹ lọ́run, àròdákẹ́. Ẹjọ́ ń bẹ lọ́run, ẹjọ́ ń bẹ lọ́run, ìdájọ́ ń bẹ. Kò sẹ́nikẹ́ni tó lè ré ìdájọ́ kọjá. Bọ́ ọ bá sí àfòràn, oògùn àfòràn tó jẹ́ pé gbogbo ń tọ́ ọ bá tẹ̀ àtẹ̀gbé ni, kò sẹ́nikẹ́ni tí bí ọ léèrè láyé. Àfòràn lè mára ayé, àfòràn ò lè mára ọ̀run. Ẹjọ́ ń bẹ, ó kojú ìdájọ́ o. Jóòbù orí 19 ẹsẹ̀ 29, kí ẹ̀yin kí ó bẹ̀rù idà, nítorí pé ìbínú ní mú ìjìyà idà wá, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ìdájọ́ kan ń bẹ. Ó rojọ́, ó rojọ́ iye oyún tó ṣẹ́, iye ọmọ tó pa. Gbogbo ẹ̀yin olùdásílẹ̀ ẹjọ́, ẹ rojọ́ ohun tẹ́ ẹ fi tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ jẹ̀sẹ́bì, ẹ ó pera yín jọ lọ́jọ́ kan, ẹ rojọ́ gbogbo ohun tí àgbàlagbà fi ń jẹ̀kọ́ tó wà lábẹ́ ewé. Ẹ rojọ́ bẹ́ẹ̀ ṣe pín tan ajá tó fi kan lè máa mú. Ẹ rojọ́ gbogbo ohun tẹ́ ẹ ṣe tí lè fi jóná. Ẹ rojọ́ gbogbo àṣírí tẹ́ gbé pamọ́ lọ́dún ènìyàn. Ẹ rojọ́ ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ jẹ́wọ́ láyé, ẹ jẹ́wọ́ ń bodè ọ̀run, yóò ti pẹ́ jù, torí pé a kì í gbà dáríjì lọ́run, ayé la ti gbà ó. Wíwá ìjọba Ọlọ́run láwárí, ìdí tó gbọ́dọ̀ wá rèé o. Ìdájọ́ ń bẹ lẹ́yìn ikú. Òmíràn ò ní pé ayérayé ò lópin, ayérayé ò lópin o. Tọ́ ọ bá ti wọbẹ̀, ọwọ́ nù. Tọ́ ọ bá ti wọ ayérayé, ọwọ́ nìyẹn. Ayérayé ò lópin. Tọ́ ọ bá dẹ̀ ti ń kú ò láyé báyìí, lọ rárí wọ ayérayé. Ọmọ túmọ̀ ayérayé, ayé tó rárí wọnú ayé, ayé tó wọnú ara wọn. Láyérayé kò sáago lọ́wọ́ ẹnikẹ́ni o. Láyérayé kò sí kàlẹ́ndà lọ́fíìsì anybody o. Láyérayé kò sí yàtọ̀ láàrin ọjọ́ ajé àtọjọ́ ìṣẹ́gun. Láyérayé kò sí ọdún o, kò sóṣù o, kò sọ́sẹ́ o, kò sọ́jọ́ o, kò sí wákàtí o, kò sí ìṣẹ́jú o. Láyérayé ibi ọba wà náà lọ́ wà, kò ní sí àyípadà kankan. Tó ọba ìwọ̀jọba ọ̀run láyérayé, ọlà títí láé, oyè títí láé. Tó ọba ikú, tó ọba ìrárí wọná, ó ṣègbé títí láé, ó jìyà títí láé, ó kégbe oró títí láé, ó ní ìbànújẹ́ títí láé, kò sẹ́ni tí ó gbà ọ́ títí láé. Ayérayé olópin o. Ìdí tó gbọ́dọ̀ wá ìjọba ọ̀run láwárí ni pé ìjọba ọ̀run ó dára ju ibi tí ẹnìkan lè pàdánù rẹ̀ lọ o. Má pàdánù ìjọba ọ̀run. Kó má bàa pàdánù ìjọba ọ̀run ni Jésù ṣe fi ẹ̀mí ẹ̀ lélẹ̀. Ọ̀nà ní ẹ̀mí ẹ̀ láti pèsè ilé ògo fún ọ. Ọ̀nà ní ẹ̀mí ẹ̀ láti mú ọ délé. Ó fẹ́ mú ọ délé, ó wá jìyà kó lè bá a mú ọ délé, ó wá kú láyé kó lè bá a mú ọ délé. Lórúkọ Jésù, làálàá Jésù, ìgbòkègbodò Jésù, ìjìyà Jésù, ikú oró Jésù kò ní já sí asán lórí rẹ o. Ìjọba ọ̀run dára ju ibi tí ẹnìkan lè pàdánù rẹ̀ lọ. Tó bá ka ìwé Ìfihàn orí 21, kọ sílẹ̀, ẹsẹ̀ 4 àti orí 22 ẹsẹ̀ 3 to 5, wọ́n ṣe àlàyé díẹ̀ fún wa nípa bí ìjọba ọ̀run ṣe rí. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, ó dé bẹ́ẹ̀, ó dé bẹ́ẹ̀.
Ó dé bẹ́ẹ̀, èmi náà ó dé bẹ́ẹ̀. A ó jọ débi ìsinmi ní, a ó jọ débi ìsinmi ní, orí mi ò ní sàásìnù. Bó bá sálẹ̀ ní, bó tún sòwúrọ̀, dandan ni kí n jẹ́ ti Jésù. Lórúkọ Jésù, ò ní pàdánù bẹ́ẹ̀. Ìjọba Ọlọ́run yìí ṣebi tó yẹ kó o pàdánù. Nígbà tó o bá débẹ̀ ló rí pé ó ṣòro ó fi wí ayé, ó jìnnà púpọ̀ sí ayé níbi tí Ọlọ́run ń gbé, níbi ìtẹ́ ògo, nílùú dídán tó jẹ́ pé kò sí erùpẹ̀ kankan, ò lè rí erùpẹ̀ kankan nílẹ̀ mọ́. Gbogbo ilẹ̀ ń dán bíi wúrà, gbogbo ara àgànná ń kọ́ mọ̀nà mọ̀nà mọ̀nà. Jẹ́ kó yí ọ dáadáa. Ibẹ̀ ló ti rí fúláwà tí ń jó, ibẹ̀ ló ti rí àwọn ẹyẹ tí wọ́n ń kọrin, tí ń kọ páàtì orin, ibẹ̀ ló ti rí oríṣiríṣi nǹkan tó ò rí rí láyé. Ọlọ́run sọ fún mi lọ́jọ́ kan, ó ní ilé tó kéré jù lọ́run, ilé tó tóbi jù láyé ló kéré jù lọ́run. Ọgbọ́n tí Jésù sọ ni ní òwe Jòhánù orí 14 ẹsẹ̀ 1 to 3, ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà bẹ́ẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, mo ń lọ pèsè ààyè sílẹ̀ fún yín. Nígbà tí mo bá sì lọ pèsè ààyè sílẹ̀ fún yín, èmi yóò tún padà wá, n ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Ìjọba ọ̀run dára ju ibi tí ẹnìkan lè pàdánù rẹ̀ lọ. Ìdí mìíràn tó fi gbọ́dọ̀ wá ìjọba Ọlọ́run láwárí, òun náà ni pé iná ọ̀run ò ṣeé wọ̀ o, ọ̀run àpáàdì ò ṣeé gbé, ẹ mọ́ wọná o. Tó bá jẹ́ pé nǹkan kan wà tí mo lè ṣe láti rí i pé ọgbọ́n ọ̀rọ̀ yìí ó dẹ̀ gbà á, ń ṣe ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o, ẹ má wọná, ẹ má lọ sọ́run àpáàdì. Kí ló fẹ́ gbé ọ lọ́bẹ̀? Iná ọ̀run ò ṣeé wọ̀, iná ayé à ń sá fún, mélòó mélòó níná ọ̀run. Ẹ lọ béèrè lọ́wọ́ bàbá oníbúrẹ́dì, yóò sọ fún yín pé irun mú lówó, ó ṣòro fàtú ni. Bàbá oníbúrẹ́dì ó gbé igi gbọ̀ọ̀rọ̀, wọ́n ó gbé fúláwà sí orí ẹ̀, yóò tàdí mọ́yìn, òun lọ dáná lẹ̀, kò lè sún mọ́ná tó dá. Á gbé búrẹ́dì sínú, á gbé fúláwà nú ẹ̀, fúláwà ó di búrẹ́dì lójú náà. Ẹ̀yin ará, ọmọ oko lèmi. Nígbà tí èmi wà lóko, tá a bá fẹ́ sun oko, tá a fẹ́ dáná sóko, a kọ́kọ́ gbààlà káàkiri náà kó tó nípa aṣọ náà sóko, torí pé iná lè tòpò sóko ẹlòmíì. Iná tó bá délẹ̀ tán kò mójú ẹni tó dá, ẹni tó dáná lẹ̀ gan sàkú onídìíná. Iná ayé là ń sá fún iye o. Tó bá débi táǹkà ti fi ẹ̀gbẹ́ lélẹ̀, bóyá lórí títì ni tàbí láàrin ìgboro, ọ mọ̀ pé iná ayé ò ṣeé súnmọ́. Mélòó mélòó wá ní iná ọ̀run? Iná ọ̀run a máa jóòyàn, á jóòyàn tinútinú, á jóòyàn tẹ̀dọ̀tẹ̀dọ̀, á jóòyàn tìfúntìfún. Ọ̀gbọ́n tí Jésù sọ nípa iná ọ̀run àpáàdì ni, ó ní níbẹ̀ ni ẹkún àti ìpayín keke yóò gbé wà. Ìwọ mọ tó lè ṣẹlẹ̀ síyàn kéèyàn tó máa sun ẹkún, kó tó máa payín keke. Ọjọ́ kan Olúwa bá mi sọ̀rọ̀ kan, ó ní àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ dí ọ̀run àpáàdì, ó ní ní ẹ máa sunkún nítorí pé wọn ò mọ tí wọ́n lù, wọn ò mọ tó wà níwájú wọn. Ó ṣẹ̀ṣẹ̀ dí òun sunkún. Ó láwọn tó ti pẹ́ ń bẹ̀, ó ní wọn, ó ní ẹ ti sunkún sunkún sunkún, ojú wọn ti dá wọn ọ̀rẹ́ kún sun mọ́. Ibi tí èèyàn ti sunkún tí ìrẹ́ ní rẹ ni, ibi tí èèyàn ti sunkún tí ò ní sẹ́ńtì ó rè ọ́, ó níbẹ̀ ni ẹkún àti ìpayín keke yóò gbé wà. Lórúkọ Jésù, ò ní wọná o. Lórúkọ Jésù, ò ní lọ́run àpáàdì o. Bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ohunkóhun tó bá lè mú ọ lọ sọ́run àpáàdì, tètè máa gbéyẹ̀wò nínú ayé rẹ. Lórúkọ Jésù, orí rẹ ò ní gbàbọ̀dì ọ̀run àpáàdì. Ẹ gbọ́ mi o, lọ́run àpáàdì kò sómi.
Lọ́run àpáàdì, igbe omi gbogbo wọn ké, kò sómi, kò sí pure water, kò sí ragolis, kò sí wẹ̀, kò sómi wẹ̀. Àlọ́ ọba sọ pé ó mutí wò ó, tó ọba gba Jésù, gbogbo ayé tó ọba fẹ́ jẹ jẹ́ láyé, mutí tó fẹ́ mu, mu gbogbo tó lè mu. Tó ọba ti kú ò láyé, kò ní jẹ mọ́ láéláé. Tó o bá ti wọ̀run àpáàdì, ò mú mi mọ́ láéláé. Tó o bá ti lọ ọ̀run àpáàdì, ò ní sùn mọ́ láéláé. Tó o bá ti lọ ọ̀run àpáàdì, ò ní sinmi mọ́ láéláé. Tó o bá ti lọ ọ̀run àpáàdì, ò ní rẹ́rìn mọ́ láéláé. Ẹkún lọ máa fi gbogbo ọjọ́ ayé ayérayé rẹ sọ. Gbogbo ohun tí ó bá gbà ní kó o fún un. Má lọ sí ọ̀run àpáàdì. Iná ọ̀run àpáàdì ó ṣòro ó ráríwọ̀ o. Wàhálà àbẹ̀wá rèé, ó lè wọbẹ̀ ní ò lè jáde mọ́. Ó di láíláí pọngbá nìyẹn. Ó ti wọbẹ̀, ó ti wọbẹ̀ náà. Ó níbi igi bá wó sí ìhà gúúsù tàbí bá wó sí ìhà àríwá, ó níbi tí igi náà gbé ṣubú sí, níbẹ̀ náà ni ó máa gbé. Tó o bá ìsọnù mọ́ Jésù lọ́wọ́, fáínálì ó sọnù nìyẹn, ó lè rí ìyè mọ́, ó tán pátápátá nìyẹn. Ẹ̀bẹ̀ ò sí lọ́run àpáàdì. Lọ́run àpáàdì, ẹni tó bá ń bẹ̀bẹ̀, ẹ̀ṣẹ̀ ló tó ń dá wọn, ó tó máa fi kún náà rẹ̀ ni. Ó rí àwọn kòkòrò tí ó máa yọ wọ́n lẹ́nu lọ́run àpáàdì. Ó rí àwọn dímọ́nì tí ó máa ṣe àwọn èèyàn léṣe lọ́run àpáàdì. Ó rí yẹ̀yẹ́ ẹlẹ́yà tó ń fi ọ́ ṣe lọ́run àpáàdì pé ìwọ ó gbogbo ọjọ́ ayé ẹ lọ ṣọ́ọ̀ṣì, síbẹ̀síbẹ̀ ó bá Jésù pàdé. Ìwọ ó gbogbo ọjọ́ ayé ẹ gba àwẹ̀ àtàdúrà, síbẹ̀síbẹ̀ ò rí ìgbàlà. Ìwọ ó gbogbo ọjọ́ ayé ẹ lọ sí Bible study, síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ yìí ọ̀ràn lọ́wọ́. Ìwọ ó gbogbo ọjọ́ ayé ẹ gbọ́ ìwàásù, síbẹ̀síbẹ̀ ò yí padà sọ́dọ̀ Ọlọ́run. Ọwọ́ àwọn ẹ̀mí èṣù yẹn tán ní kànú tí wọ́n láàánú, tí wọ́n bá bà ọ́, ọ́ kábàámọ̀ pọ̀ wáyé. Ọjọ́ tó wálé ayé tó o máa sọjọ́ bí, ó kábàámọ̀, ó sùn ẹkún yóò rìn ọ́. Gbogbo àkókò tó fi ṣòfò, ọ wà á máa rántí. Ìdí rèé o tó o fi gbọ́dọ̀ wá ìjọba ọ̀run ní àwárí. Àìsáyà orí 33 ẹsẹ̀ 14, ó ní ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì, ìbẹ̀rùbojo ti mú àwọn àgàbàgebè. Ó ní ta ni nínú wa tó lè gbé inú ajónirun náà? Ta ni nínú wa tí yóò lè gbé inú iná àìnípẹ̀kun? Nínú ìwé Ìfihàn orí 14 ẹsẹ̀ 11, ó ní èéfín oró wọn ó sì ń gòkè lọ láé àti láéláé, wọn kò sì ní ìsinmi lọ́sàn-án àti ní òru. Tó bá tún wo ìwé Ìfihàn kan náà orí 20 ẹsẹ̀ 15, ó ní tí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a sọ ọ́ sínú adágún iná. Lórúkọ Jésù mo gbàdúrà fún òní wọná o. Wàá gbọ́ o, ìdí mìíràn tó o fi gbọ́dọ̀ wá ìjọba ńlá wárí ni pé kò sí àtúnṣe, kò sí ìrònúpìwàdà, kò sí àyípadà mọ́ lẹ́yìn ikú o. Kò sí àtúnṣe, ẹgbẹ́ o, kò sí ìrònúpìwàdà. Ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 10, ó ní ohunkóhun tí ọwọ́ rẹ rí ní ṣíṣe, fi gbogbo agbára rẹ ṣe, torí pé kò sí ọgbọ́n, kò sí ète, kò sí ìrònú kankan ní ìsà òkú níbi tí ìwọ ń rè. Tó o bá ti kú ò láyé, tó o bá ṣe sọ́kí nínú iná, farabalẹ̀ gbọ́ mi dáadáa o, àtúnṣe kankan ò ṣeé ṣe mọ́ o, ìrònúpìwàdà kankan ò ṣeé ṣe mọ́ o, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ò ṣeé ṣe mọ́. Bọ́ ọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ jù bẹ́ẹ̀ lọ, ìgbàlà ó jìnnà sí ọ o. Àkókò ìgbàlà rèé o, àkókò òtúsílẹ̀ rèé o, àkókò tó lè ronúpìwàdà rèé o. Ẹ wá gbọ́ o, kó tó di pé àmúgbó wá sí ìdádúró, mo fẹ́ fi àwọn nǹkan kan hàn ọ́. Ìdí tọ́jà ń fẹ́ sọ eléyìí ni pé àánú rẹ ń ṣe mí. Mo ṣe àwárí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ní ọ̀rọ̀ ìjọba ọ̀run òye, tó sì ṣeé ṣe kó o rò pọ̀ wọ ìjọba ọ̀run kó wá lọ wọná. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti ti ṣọ́ọ̀ṣì wọná. Ọ̀pọ̀lọpọ̀ ló gba Jésù. Ẹgbẹ́ eléyìí, ọjọ́ kan ni Olúwa bá mi sọ̀rọ̀ kan. Olúwa sọ fún mi pé kì í ṣe àwọn tó gba Jésù ní ń lọ síjọba ọ̀run. Nígbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn, ẹ̀rù bà mí. Mo rò pé mi èṣù ni ń bá mi sọ̀rọ̀. Olúwa ní farabalẹ̀, èmi Olúwa ló ń bá ẹ sọ̀rọ̀. Àà.
Kì í sáwọn tó gba Jésù ní lọ ìjọba ọ̀run. Ọlọ́ni bẹ́ẹ̀ ni. Àwọn wo ní lọ? Ó ní àwọn tí Jésù bá gbà, òun ló ń lọ síjọba ọ̀run. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi pé kì í ṣe àwọn tó ń lọ sí àwọn tó gba Jésù ó ní ń lọ síjọba ọ̀run, bí kò sí àwọn tí Jésù bá gbà. Ìwọ lè gba Jésù kí Jésù ọmọ gbà ọ́. Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Ó gba Jésù lóòótọ́, ṣùgbọ́n tí Jésù ọ̀fẹ́ ló dì mọ́ wọ́. Ó gba Jésù lóòótọ́, ṣùgbọ́n ó fààyè gba Jésù kó gba tọwọ́ rẹ̀. Ó gba Jésù lóòótọ́, ṣùgbọ́n ó fààyè gba Jésù kó gba tinú rẹ̀. Olúwa wá ṣe àlàyé àwọn nǹkan kan fún mi tó máa bá pàdé nínú ayé àwọn tó gba Jésù. Ó ní torí àwọn nǹkan tó ń bá pàdé láyé àwọn tó gba Jésù yẹn, ó ní lọ́fà tó jẹ́ pé òun ò ní gbà wọ́n ní ìkẹyìn. Jẹ́ ń sáré yán díẹ̀ fún ọ. Sọ́dọ̀ àwọn nǹkan tí mo fẹ́ sọ fún ọ yìí, má rò wípé à sí èsè pé ń fi wá sínú ìdè, èèfì ọ́nú òde, mo fẹ́ yọ ọ́ kúrò nú ìdè gan-an ni. Má gbọ́ o, èyí tí mo dẹ̀ ń sọ fún ọ, tí mo bá sọ tán tó o bá délé, ẹ̀yin tẹ́ ẹ gba Jésù, mo fẹ́ sáré bá sọ̀rọ̀ eléyìí o. Lọ́nù Bíbélì ẹ̀kọ́ lọ́ọ́ yẹ̀ wò, tó o bá yẹ̀ wò tó o mọ̀ pé ohun tó o mọ̀ ó lè ṣàkóbá fún ọ tó ò ní délé rárá. Olúwa wa sọ fún mi, ó ní kí n kíyèsí àwọn wòlíì. Ẹ máa gbọ́ o, ẹ̀yin wòlíì, ẹ̀yin bíṣọ́ọ̀bù, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, wípé ṣé iṣẹ́ tó ń ran yín lè ẹ̀ ń jẹ́? Olúwa sọ fún mi pé àwọn tí ohun òfiṣẹ́ rán, tí wọ́n bá ń jíṣẹ́ tó ń ọ̀ràn wọn, inú náná lọ. Ẹ fìyàn kàn. Ìkejì, àwọn tí òun rán níṣẹ́ tí wọn ò jẹ́ iṣẹ́ yẹn gẹ́gẹ́ bóun ṣe rán wọn, inú náná lọ. Olúwa ń bi mí lè pé ṣé mú àwọn tó ń jíṣẹ́ yẹn, ṣé wọn gba Jésù? Mo ní wọ́n gba Jésù. Olúwa ní kí n sọ fún yín o, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ bá fi nǹkan kan tẹ́lẹ̀ ẹsẹ̀ ìránṣẹ́ yín, inú náà lẹ́ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí abuké mọ́lẹ̀ kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, kẹ́ ẹ tó kọ́ ṣọ́ọ̀ṣì, inú náà lẹ́ lọ. Ẹ̀yin tẹ́ ẹ rí ààfin mọ́lẹ̀, tẹ́ ẹ rí aboyún mọ́lẹ̀, ó ń ṣẹlẹ̀ o, tẹ́ ẹ rí ọmọ òòjọ́ mọ́lẹ̀, àwọn kan wọ́n fi odidi èèyàn, wọ́n lọ́ọ́ fi kankéré pílà ṣọ́ọ̀ṣì, wọ́n ra àwọn èèyàn níyè, wọ́n mú wọn láti ìgboro wá sínú ṣọ́ọ̀ṣì, wọ́n sì ń da sìmẹ́ǹtì ilé wọn lórí láàyè lórí pé à ń ṣiṣẹ́ ìránṣẹ́ yìí náà, inú náà lẹ́ lọ. Máa gbọ́ o, born again, oyún ṣèèṣì, ìwọ àtọkọ rẹ ẹjọ́ ṣẹ torí pé ọmọ kéré, ó kọ yín ti kúrò nínú ìwé yìí, inú ná ilẹ̀ lọ. Ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́wọ́, inú ná lọ lọ o. Ọjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kan ọ̀kọ́ lẹ̀, ọ wá sọ pé ẹ̀mí ń fẹ́ ṣe lọ́sà ìlera fara n tó wí nìyẹn tó fi kan èṣù lára gbọ̀n, tẹ̀sù ó fi fi ọ̀sẹ̀ lẹ́yà ayérayé, inú ná lọ lọ. Ayé ń ṣerú ẹ, inú náà lọ lọ. Gbogbo èèyàn ló ń ṣe, inú náà tí gbogbo èèyàn ń lọ náà ló máa lọ. Kí lọ́lọ́run ọ̀rọ̀ tó ń ṣe, kí lọ́lọ́run ràn ọ́ tó ọkọ̀ ọ̀lẹ̀ tó ń ṣe? Wàá gbọ́ ilé yìí nínú ayé ẹ̀yin tẹ́ ẹ gba Jésù, àwọn nǹkan kan wà nínú ayé tó lè kọ̀ǹdẹ́mù yín tí ò ní jẹ́ kẹ́ ẹ délé. Nọ́mbà 1, jẹ́ sọ díẹ̀ fún ọ. Ìlara, ọ̀pọ̀lọpọ̀ àwọn tán náà gbàgbọ́, à ń jù wọ́n, kò ṣeé wí lẹ́jọ́. Ìjà lára kọ̀tán bọ̀rọ̀, mo fẹ́ dà, mo fẹ́ dà, látòrí bíṣọ̀bù dórí mẹ́mbà, ẹ̀rí báwọn ìránṣẹ́ Olúwa ṣe ń fòògùn sórí àga fúnra wọn lórí ipa afẹ́ dọ̀gá, afẹ́ joyè. Ìlara, ìkùnsínú, ẹgbẹ́ o, ìkùnsínú, ta lẹ́jọ́ ń jà? Ìyẹn 20 ọdún ń jó ọ lọ́wọ́, adẹ̀ ń gbàdúrà.
Abájọ tí gbogbo ẹ̀rí rúdurùdu jáwújáwú, ẹ wo bí a bá gbàgbọ́ dé ìkùnsínú, ẹyẹ òwì fẹ́ yẹ pókó ń bọ̀, àgádágodo òfinú ara wọn, àdọ́mọ ìyá wùsà, à ń gbénu ilé kan náà, a sì ń kọ̀yìn síra wa. Àwọn tọkọ-tìyàwó sì máa jà nínú ilé, wọn ó sì jàjà wọn kù, wọn ó sì wá ṣọ́ọ̀ṣì, wọn ó tún máa mọ́ra wọn lójú nídìí igbá ọrẹ. Gbọ́n bá dẹ̀ sórí ọ̀fẹ́, ọkọ ní ọ̀kọ̀ọ̀kọ́ délé, ìyàwó ní ọ̀tẹ̀lẹ̀ anígbàdúrà bó ṣe gbàdúrà ń tá a dálẹ̀ láàárọ̀ jẹ́ á tún wá kò sí, a sì ń porúkọ Jésù ò ní wọlé ògo. Mo wí o, àwọn nǹkan tó bá ti wà nínú ayé rẹ bíi dúkùú, àìlèdáríjì ni, ìkọ̀sẹ̀, ìbínú, ibi Jésù gbà ọ́ dé rèé o, ibi tó fààyè gba Jésù kọ́ gbà ọ́ dé rèé o. Ìbínú oníbínú ọmọpolówó ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ̀ ń bá mọ́nú bí ọmọ wulẹ̀ ṣiṣẹ́ mọ́ bẹ́ẹ̀ lómi ṣe ló ń gbàgbọ́ tó, ìbínú ti ba yí ẹ̀ jẹ́. Ìbínú tá a bínú bínú tá a gbé ọmọ tuntun sọ ságìyìn èrò, nígbà anú bá rọ̀ sínú èrò ọ̀rọ̀, ṣé bá a ṣe gbọ́mọ sínú agìyìn èrò láṣẹ lọ padà gbé ọmọ. Ó bínúbínú, wọ́n bí ọtí tí o ní rárá ọlọ́ọ̀fẹ́ kan mọ òòjọ́ ní kò ọkàn tún fúlù ń kó nínú ìbínú, káyé ó fi ọlẹ̀ ọ̀ràn tó dà ń bí agbára rí òní kání. Ẹlòmíì bínú bínú bínú, ó bínú léyàwó ẹ̀ lọ, ẹlòmíì lè bínú kọ́ nàmá rẹ̀ pa. Àìmọye ènìyàn lọ́nà gbàgbọ́, síbẹ̀síbẹ̀ agbára ìbínú ń ṣiṣẹ́ nínú wọn. Ẹlòmíì àgàbàgebè, àgàbàgebè tí ò ní jẹ́ ọwọlé ògo rèé o. Àgàbàgebè, ẹ̀mọ́túmọ̀ rẹ̀ nínú èdè Lárúbáwá, àgàbàgebè à ń pè ní munafikun. Munafikun ẹni Yorùbá yálò tí wọ́n pè ní mọ̀nàfìkì. Ó tún ní ìnagijẹ kan wọ́n tún pè ní àbòsí. Bó ṣe ń bò ó ló ń sí bọ́nẹ̀gẹ̀. Mọ́mì, bàbá, bọ̀dá onígbàgbọ́ alábòsí, àgàbàgebè. Ẹ̀ mọ̀ tún máa àgàbàgebè ni ebè la fẹ́ gùn, àkọ́kọ́ gbé àbà, àwọn àfitì ìgànná, àkọ́kọ́ gorí àbà lọ ládà. Ebè lọ fẹ́ gún o, àkọ́kọ́ gun ládà lọ, ṣé ò ní sọ̀kalẹ̀ lórí ládà kó o tó ṣẹ̀ṣẹ̀ wá gun ebè? Èpè pọ̀ ju tó nù lọ. Abẹ́rẹ́ sọnù, a lọ pe Ṣàngó. Ṣàngó ní kò ń ó tó wá abẹ́rẹ́, òun ọgbàgbò ọ̀yà ta pẹ̀rẹ̀pẹ̀ bọ́ wájú pé tọkọ òun bá ti gbàgbò, òun náà ó gbé wúrẹ́. Èlò wa lábẹ́rẹ́ tá à ń wá, tá à ń gbàgbó, tá à ń gbé wúrẹ́ lé lórí, tádírẹ́sì wa pọ̀ ju lẹ́tà lọ. Kárójú ẹni apọ́lọ́hún ó ṣeré, kápẹ́yìndà tán ká mọ̀ ṣe pé Ọ̀yọ́ o, Ọ̀yọ́ mèsì, Ọ̀yọ́ jàǹbá, ojú mi lórí orínú mi, Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ ló so. Ẹni tá a fẹ́ ká sì fẹ̀rín pàdé ẹ̀, ká sì máa bọ̀ lọ́wọ́, á máa rẹ́rìn músẹ́músẹ́ sẹ́ńtà ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Àgàbàgebè, ó ní wọ́n ń fi ẹnu wọn bu ọlá fún mi, ọkàn wọn jìnnà sí mi. Ó ní wọ́n tọ̀ wá gẹ́gẹ́ bí ènìyàn tí wá, wọ́n jókòó wájú rẹ gẹ́gẹ́ bí ènìyàn mi, wọ́n gbọ́ ọ̀rọ̀ rẹ, ó ní ṣùgbọ́n wọn ò ní í ṣe wọ́n. Àròrí burúkú tí mo ń sọ rèé o, kéèyàn múra dẹ́dẹ́dẹ́ wá sí sọjí, ká parí ìsọjí kó gbalé àlè lọ, akú ó ń sọjí ọgbà lé ẹmu lọ, akú ó ń sọjí ọsọ Bíbélì àpò ọgbà lé ọtí lọ. Àgàbàgebè ṣèyí ó ṣe jẹ́ àmọ́ bí ọba wà, jẹ́ àmọ́ tó ọba ń ṣe.
Ìgbàgbọ́ ọ̀gá yìí ò dáa. Ọ̀gá ọ̀làsọ tiẹ̀, aṣọ aláṣọ lọ̀gá gbà, owó olówó léegun náà. Nígbà mọ wádìí àgàbàgebè nínú èdè àti nínú philosophy, wọ́n jẹ́ kó di mímọ̀ fún mi pé àgàbàgebè ó wá látinú tíátà, pé àgàbàgebè túmọ̀ sí acting. Bí èèyàn bá ń act, ọ̀pọ̀lọpọ̀ ọ̀jẹ̀ Christian ó ń act lásán ni, èṣù lẹ́lòmíì nínú, ṣùgbọ́n gbé aṣọ mímọ́ wọ̀. Àwọn kòkòrò ajẹnirun, àwọn ìkookò apanijẹ tí wọ́n wọṣọ àdúrà, tí wọ́n wọṣọ funfun, tí wọ́n wọṣọ gẹ́gẹ́ bí ènìyàn. Àgàbàgebè, wádìí ara rẹ, ta ni ọlọ́mọ dáadáa. Ọlọ́run ò ní sí àṣìṣe. Tó o bá jí àgàbàgebè, ọ wọná straight, kò sẹ́nikẹ́ni tó máa gbà ẹ́. Gbọ́ mi yé o, àwọn nǹkan tí ó ti ń dààmú ọ̀pọ̀lọpọ̀ wa rè: ìgbéraga. Èmi mo tó báyìí, èmi mo rí báyìí. Ẹ̀dùn náà, ipò wo ló wà? Ipò wo ló wà tẹ́nìkan ò wà rí o? Ok, ipò wo ló tún wá wà báyìí tẹ́nìkan ò tún ní wà mọ́? Àpọ́nlé lásán ni permanent secretary. Ṣé wọ́n iyọ̀ wọn ń sẹ́ni? Ṣé wọ́n iyọ̀ wọn nípò ni? Mo sọ fún ọ pé àpọ́nlé ìyá káà kọ̀sẹ́ntì ń jẹ́ ìyá káà tí ò lóko. Àpọ́nlé ń fọ́ máa kọ̀sẹ́ntì ń ṣe sí èèyàn mẹ́rin pọ̀. Ẹ̀yin ara tí wọ́n bá ń pọ́n ọ́ lé, gbà pé ń pọ́n ọ́ lé ní ojú bó o ṣe mọ iná lọ. Ẹlòmíì àgbéraga nítorí ẹwà rẹ̀, ẹlòmíì àgbéraga nítorí ipò lówó lọ́wọ́, ẹlòmíì àgbéraga nítorí iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀, ẹlòmíì àgbéraga nítorí ipò tó wà. Ò lè délé o. Ojú kòkòrò, ìfi owó ọwọ́ wówówó, ọ̀fẹ́ fọmọ wówó. Ẹlòmíì wówówówó fìyàwó ẹ̀ wówó. Owó tó nà á láyé, owó tó nà á láyé tó jẹ́ pé Ọlọ́run lè má jẹ́ kó ọ̀nà débì kan tí ó fi gbẹ̀mí rẹ̀, tó fi lọ bẹ̀rẹ̀ ẹ̀yà lọ́rùn àpáàdì. Ojú kòkòrò, ìfi owó, àgbèrè, panṣágà. Mo sọ díẹ̀ fún yín lórí eléyìí lánàá, má jẹ́ wulẹ̀ tó sọ̀rọ̀ púpọ̀. Kí lóró máa sọ wọn ní ọ̀lẹ olè àbí kò kú nǹka. Ìwọ ọmọ pé kò kú yẹn, ọmọ pé àgbèrè àti panṣágà ló wà níkà. Ẹ̀ ń bá ti lẹ tí ọba ti jalè, dandan ni kọ́ dọ́kọ. Ìwọ náà mọ̀ yẹn. Ẹ wá wò ní ìsìn, mo jókòó, mo ronú pé kí ló ti à ń ṣẹlẹ̀ nú ayé gan tí ò ṣẹlẹ̀ nú church báyìí. Èyí kí làwọn aṣọ ṣọ́ọ̀ṣì dà? Ṣé Jésù, ẹ wò, gbogbo ìgbà tí àwọn èèyàn bá rí Jésù nù ran, orí ẹkún ni wọ́n máa bá Jésù. Jésù ò ní ayọ̀ ọjọ́ kan látìgbà tó ti kú ò láyé lọ sọ́run. Ojoojúmọ́ ní sunkún sá nítorí àwọn èèyàn tó kú fún. Ikú rẹ̀ ọ̀fẹ́ jásí nǹkan kan nínú ayé ọ̀pọ̀lọpọ̀ wa mọ́. Nínú ṣọ́ọ̀ṣì, àgbèrè rápálá wọ ṣọ́ọ̀ṣì, àgbèrè rápálá wọ ṣọ́ọ̀ṣì, àgbèrè tó rápálá gorí pẹpẹ. Àwọn àpọ̀sẹ́lì wá ń ṣàgbèrè, àwọn wòlíì ń ṣàgbèrè, àwọn pásítọ̀ ń ṣàgbèrè, àwọn evangelist ń ṣàgbèrè, alàgbàjọ ń ṣàgbèrè. Ọwọ́ wá dùn mí, àgbèrè wá di aṣọ oníṣúgà, ó di kárí ayé. Ọ̀gá akọrin náà bọ́ máa kọrin ń ṣàgbèrè, ọmọ ìjọ náà múra wọn méjì méjì, wọn ń ṣàgbèrè. Ọ̀dà níbo ni kú Jésù wá já sí nínú ìjọba yìí? Ẹ̀yin ará, àwọn nǹkan tí ò ní jẹ́ ọwọ́lé ògo rèé o. Ohun mìíràn tí wọ́n fi káàdì eléyìí kí n tó wá parí ọ̀rọ̀ mi, ó ní ìbàyé rẹ. Mo jókòó lọ́jọ́ kan, mo wá rò pé tó bá jẹ́ pé irú ìgbàlà tèmi rí làwọn èèyàn bá rí, irú ìgbàlà tèmi rí ní April 12, 1980 ni àwọn èèyàn bá rí lónìí, mi ò rò pọ̀ yẹ kéjì orí bó ṣe rí. Ẹgbọ́n mi, kò yẹ yín dáadáa o. Bọ́ sọ fún pé mi ṣe Kírísítẹ́nì tẹ́lẹ̀, ó dùn mí lónìí. Àwa tá a mọ nǹkan kan, àwa àtọ̀húnrìn wá, àwa láti wá máa sọ fún yín nínú church, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń bá Jésù jẹ, ẹ̀ ń bá Jésù mu, inú agbo ìgbàgbọ́ ní bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí o tí ń gbọ́rọ̀ mi lónìí o. Á bí ọ sínú agbo ìgbàgbọ́, wọ́n tírèènì rẹ dàgbà, o mọ orúkọ Jésù pé láti kékeré, àti kékeré ló ti ń kọrin, àti kékeré ló ti ń gbàdúrà. Síbẹ̀ ẹ̀sìn lásán lẹ wá gbélérí, ìbàyẹ́rí ẹ wá kúnú yín gbà. Ẹ̀dùn náà, mo rò títí tí Jésù bá gbà yẹn là, ṣé bóyá kó gbà kankan lọ́wọ́ ẹ̀? Ok, látọjọ́ tó sọ pé o ti gbàgbọ́, kí ni Jésù gbà lọ́wọ́ ẹ̀? Ìbéèrè rẹ o. Kí ni Jésù wá gbà ní ọwọ́ ẹ̀ gan-an o? Bẹ́ẹ̀ ẹ sì máa wò ó, a nígbà fún rábí ńlé, ó nígbà fún gbàdá lóko. Gbàdá tí ó bá jẹ búrẹ́dì, òun náà ó fi sùn ránṣẹ́ sí rábí ńlé. Tó bá jẹ́ pé lóòótọ́ kì í ṣe ẹ̀sìn lọ bá gbèrú, Tọ́ pé ìgbàlà yìí bá jẹ́ tiẹ̀ ní tòótọ́, ọjọ́ tó bá fayé ẹ̀ fún Jésù, nǹkan kan wà láyé ẹ̀ tó ọ̀ máa ṣe tẹ́lẹ̀ tí Jésù ó gbà lọ́wọ́ rẹ̀. Mo sọ fún ọ pé yóò gbà tọwọ́ ẹ̀, yóò dẹ̀ gba tinú rẹ̀. Tó bá jẹ́ pé nítòótọ́ lọ bá Jésù Olúwa pàdé. Ókè, ìwọ wá sọ pé ẹ o ti mọ Jésù o, ẹ o ti gba Jésù, kí n Jésù wá gbà lọ́wọ́ ẹ? Ẹgbẹ́ eléyìí kó yé yín dáadáa. Ọjọ́ kan mo ń gbàdúrà, ibi mo ti ń gbàdúrà, Olúwa bá mi sọ̀rọ̀ kan tó bà mí lọ́kàn jẹ́. Ẹ̀yin obìnrin, ẹ gbọ́ o. Ṣé ẹ mọ̀ pé pẹ̀lẹ́ mọ̀jẹ̀ níran ọ̀rọ̀ kọ̀rọ̀, ọlọ́rọ̀ gbọ́dọ̀ gbàgbé ọ̀rọ̀ ara rẹ̀ o. Orò mọ́ sọ̀kò, òun sì ní eléyìí o. Orò ní kóun ọmọ sọ̀kò, òun ti mú kàn lọ́wọ́, bóun ọ̀bá sọ mi, òun ọ̀sọ̀ tọwọ́ òun yìí o. Ẹgbẹ́ eléyìí o. Ọlọ́run kan bá mi sọ̀rọ̀ lọ́jọ́ ìmọ̀ ń gbàdúrà, Olúwa bá mi sọ̀rọ̀, ó ní lọ kìlọ̀ fẹ́yìn obìnrin wípé obìnrin ọ̀pọ̀ ń jọba ọ̀run o, kí n wá kìlọ̀ fún yín o. Mo ní àyín, Olúwa ní kí n sọ fún yín pé obìnrin ò pọ̀ níjọba ọ̀run. Ọlọ́run wá ṣàlàyé àwọn kan fún mi. Ó ní tí ò ní jẹ́ kóbìnrin ọdọ́run, ó ní tó bá ti rí obìnrin báyìí ló ti rí ní ara ẹ̀. Mo ní ẹskísà, ọkùnrin kọ́? Ó ní tí ò ní jẹ́ kọkùnrin ọdọ́run, ó nínú ẹ̀ ló wà. Ẹ jẹ́ nǹkan sọ tọkùnrin tọ́lọ́run bá mi sọ. Ọlọ́run sọ fún mi pé ọkùnrin jìn inú ju obìnrin lọ, wípé ọkùnrin lè ní ìyàwó síta kó bí ọmọ sóde láàrin ọdún 10 kí ìyàwó rẹ̀ ọmọ mọ̀. Ṣé bí wọ́n ń ṣe ìsìnkú rẹ́fúrẹ́ǹ kan lọ́jọ́ kan ni, ibi ẹ ti ń fẹ́ẹ́rú fẹ́ẹ́rú, tẹ́ ti ń fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀, ibẹ̀ ni takisí kan ti ń sáré bọ̀, tẹ́ ń gbọ́ ariwo bọ̀ nínú takisí yẹn, ẹ má ti sìn o, ẹ má ti sìn o. Ah, àwọn ni à ń bọ̀ tẹ́ ń sọ pé ẹ má ti sìn, ẹ má ti sìn, ní abádáwọ́ dúró ní obìnrin kan bá yọ nínú mọ́tò, nínú takisí, ló kó ọmọ mẹ́ta dání, obìnrin kan, ọkùnrin méjì, gbogbo wọn dẹ̀ wọṣọ dúdú wá. Ah, ní ẹ bá dá àwọn àlùfáà dúró, lọ́ba ní ẹ dákun, ẹ má bínú o, ẹ lè má mọ èmi, ṣùgbọ́n bó ṣe jẹ́ náà ni ìgẹ́ta sí bí ni o. Ẹ̀ńgbà tá a gbọ́ pé rẹ́fúrẹ́ǹ kú làwa náà fi wá ń bọ̀ ni mo fi kún ọmọ ìwá, torí pé ẹ lè mèmí, èmi ni ìyàwó tí rẹ́fúrẹ́ǹ fẹ́ síta, ọdún 10 sí rèé tó ti fẹ́ mi síta, àwọn ọmọ tí mo bí fún un rèé o. Ní a bá wojú àwọn ọmọ, ọmọ lọ́jọ́ rẹ́fúrẹ́ǹ bí ìmúmu tọ̀, àlùfáà tí ń ṣèṣìkú ó ní tọ̀, obìnrin ò lè purọ́, ẹ̀yin ọmọ náà rè, ẹ̀yin ọmọ ọyẹ fẹ́ẹ́rú fẹ́ẹ́rú, ẹ fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹni tí Ọlọ́run ó ṣeé ṣe, àwọn kan wà tó ló ń tú àṣírí wọn láyé tá a fi mọ ibi tí wọ́n rè. Rẹ́fúrẹ́ǹdì kú ọ̀rẹ́dí o. Ìyàwó rẹ́fúrẹ́ǹdì ọ̀mọ̀ pé rẹ́fúrẹ́ǹdì tún ti fẹ́ ìyàwó kan síta, ṣé máa kàn ṣe contract marriage, torí pé a fẹ́ gbé ní Amẹ́ríkà, wọ́n sì lọ, wọ́n ní ìyàwó kan ní Nàìjíríà, wọ́n tún lọ fẹ́ ìyàwó mi, arrange marriage. Ọlọ́run sọ fún mi pé ẹ̀yin ọkùnrin jìnnú, ìyàwó yín ọmọ nù yín, wọn ọmọ salary tẹ̀ ń gbà, bówó bá wọlé wọn ò lè mọ̀. Ọjọ́ tó wù ọ̀bá sí nìkan nìyàwó mọ̀ nínú ilé, tẹ́ rojú kókó kó bí ẹni tí wọ́n so pa, tẹ́ kàkó bíi fáìfù àrùn, tẹ́ mọ́ mí hìn, ìgbà yẹn lẹ̀ mọ́ gbọ́ràn nù lé. Ìyàwó yín ọmọ sọ fún pé ẹ̀ ń bò ní bá lè mi, tẹ́ mọ́ sọ pé ẹ̀ ń já síbẹ̀ náà, ìyẹn náà dà, ìyẹn náà dà. Ṣùgbọ́n tó wó bá ti dé, wọ́n ní ìwà oníwà làhù. Nígbà tá a bá lówó lọ́wọ́, ọjọ́ abádolówó làámọ̀ tí ń gbénú ẹni. Olúwa sọ fún mi pé ẹ̀yin ọkùnrin ẹ jìnnú, àwọn èèyàn ò lè mọnú yín pé obìnrin ò nínú tó yín. Olúwa wa sọ fún mi pé ẹ̀yin obìnrin, ohun tí ò ní jẹ́ ká ẹ déjọba ọ̀run pọ̀, ẹ máa gbọ́ o. Ẹ ń bá fẹ́ wọ̀jọba ọ̀run nù yín, tó bá jẹ́ pé nítòótọ́ lọ dà tó bí ìdí táwọn bọ́ǹdẹ̀gẹ̀ fi ń lọ ọ̀run àpáàdìrẹ́ o. Olúwa jẹ́ kó dímọ̀ fún mi pé tó ń bá fẹ́ kẹ́yìn obìnrin ọmọ lo yẹrí etí, ẹgbẹ́ o, ó lóun lè lu etí fún yín láti ọ̀run kọ̀ náà ní ohunkóhun. Olúwa sọ fún mi pé gbogbo ẹ̀yin ẹ̀yàn tó jẹ́ pé ẹ fẹ́ràn ọ̀ṣọ́ ṣíṣe, ká ṣe jìngbìnì, ká kọ́ṣẹ́ sírun, ká ṣe irun lọ́ṣọ̀ọ́, kí irun ọmọ kan ní bàdí, kí gbogbo ọmọ ṣe yòyòyò, pé ẹ kì í ṣe tòǹtẹ́ ẹ bá kú sípò yẹn, inú náà lẹ́ lọ. Ẹgbẹ́ o, gbogbo ókè mọ́mọ́ pé ẹ sọ̀kúta lù mí.
Ẹ sọkúta nígbà tí mo bá sọ̀rọ̀ mi tán, tó ń gbà tó bá yá, ọjọ́ kan ń bọ̀ tẹ́ ó pàdé Jésù Olùgbàlà. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, orí ẹ ò ní burú. Ohun tí ó bá gbà ó ní kó o fún un, o ò gbọ́dọ̀ má déjọba ọ̀run. Sọ gbogbo tí mo sọ yìí, ẹ gbọ́, mo ka ìwé mímọ́, mo discover nǹkan kan. Ọlọ́run sọ fún wòlíì kan wípé kó bọ́ ẹ̀wù rẹ̀, kó bọ́ ṣòkòtò, kó bọ́ bàtà rẹ̀, kó dẹ̀ rìn ní hòhò láàrin ìlú láàrin odidi ọdún 3, ó dẹ̀ gbọ́ràn. Ọlọ́run sọ fún wòlíì kan wípé kó fi mí ènìyàn dín àkàrà, lọ́ba bú ẹkún. Ọlọ́run ní òkè, máa bọ́ substitute ẹ̀, ọ̀yá lo imí màlúù ẹlẹ́bọ̀tọ̀. Àwọn èèyàn dẹ̀ ń gbọ́ràn. Ọlọ́run sọ fún wòlíì kan pé kó fi ìhà kan kó fi sùn láàrin 390 days. Ó dẹ̀ fi ìhà kan sùn. Ọlọ́run tó ní kó yí àpadà, kó fi ìhà kejì sùn láàrin 40 days. Àwọn èèyàn gbọ́ràn sírù nǹkan báyẹn. Kí lọ́nà sí wọ́n bí mẹ́ni? Gbogbo àwọn kan náà kó kọ́ra kò ní jẹ́ délé sí mi. Mo sọ o, Ọlọ́run gbọ́ mi báyìí, ó rí pé ọrùn mi mọ́ pé mo sọ gbogbo ìpinnu Ọlọ́run fún yín. Gbogbo àwọn nǹkan tọ́lọ́run ọ̀dà mọ́ yín, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé nígbà tẹ́ ẹ dáyé lẹ lọ́ọ́ kó torí pé àwọn èèyàn ń ṣe, ẹ rò pé normal life ni. Ẹ fira yín sínú ìjàngbọ̀n, ẹ fira yín sínú ìdè, ẹ̀yin fúnra ara yín lẹ kọ ìlànà ìwà mímọ́ sílẹ̀, tẹ́ ẹ tọ́ ìlànà tara yín. Àwọn nǹkan tẹ́ ń ṣe wọ̀nyí, tẹ́ ẹ bá dẹnu bodè, yóò yà yín lẹ́nu pé yóò di ìjàngbọ̀n sí yín lọ́rùn. Ìdí nìyẹn tọ́lọ́run ní kí n sọ fún gbogbo ẹ̀yin obìnrin pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ẹ̀ní dọ́run. Ọjọ́ bá dí ọ̀run yín yóò gbé ìgbésí ayé ìwà mímọ́ nínú àti lóde. Gbogbo nǹkan tọ́lọ́run ọ̀fẹ́ ó lẹ́ máa kọ̀. Kò gbọ́dọ̀ sí àṣírí kankan tẹ̀ ń gbé pamọ́ fún ọkọ yín, kò gbọ́dọ̀ sí àṣírí kankan tẹ̀ ń gbé pamọ́ fún ìyàwó yín, kò gbọ́dọ̀ sí àṣírí kankan tó wà láàrin ẹ̀yin àtẹnikẹ́ni, kò gbọ́dọ̀ sí díìlì kankan. Gbogbo tí wọ́n pè ní ìbàjẹ́ rẹ̀, ọ̀gbọ́n tọ́lọ́ ń sọ ni nínú Jacob orí 4 ẹsẹ̀ 4, ó ní ẹ̀yin panṣágà ọkùnrin, gbogbo tí à ń ṣe ṣe nítorí ọkùnrin ni, ẹ̀yin panṣágà ọkùnrin ẹ̀tí ẹ̀yin panṣágà obìnrin, tí ẹ̀yin kò mọ̀ pé ìbárí ayé ìsọ̀tà Ọlọ́run ni? Ṣé bẹ́ẹ̀ ń kà á? Ẹnikẹ́ni tó bá fẹ́ láti dàbí ayé yóò di ọ̀tá Ọlọ́run. Ọmọ Ọlọ́run yọ lóòpó, ọmọ èṣù náà yọ lóòpó. Àwa wò wọ́n lẹ́gbẹ̀ẹ́ ara wọn, àwa rí yàtọ̀. Ẹ̀mí èṣù kan wá ń sọ fún wọn wípé ntọ́ wọ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú ntọ́ gbà. Ó rí pé odidi dímọ́nì ní bá ọ sọ̀rọ̀. Oríṣiríṣi ẹ̀kọ́ èké ó ti gbòde. Àwọn ẹ̀mí èṣù tí wọ́n fẹ́ wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ sọ́run àpáàdé tí wọ́n fẹ́ gbọ́ gbogbo òtítọ́. Èmi sọ fún ọ o, ọrùn mi sì ti mọ́. Ọjọ́ tí èmi gba Jésù lólúwa tó lùgbàlà, ọjọ́ yẹn ni mo mọ̀ pé ẹlẹ́wọ̀n ló ń lo chain. Gbọ́, èmi fi chain ọrùn dé sọjí. Nígbà tí mo dẹ̀ débi ìsọjí, èmi ọ̀wá Jésù ń tèmi o. Ọmọge lèmi wá lọ sọjí. Ẹ mọ́ ń kọrin kan gbà yẹn, ẹ̀yin ṣọ́ọ̀ṣì, ẹ mọ́ sọ pé bá mi ṣe é, bá mi ṣe o, káyé mọ́ béèrè pọ́lọ́run mi dá. Àwa tá a wá ṣọ́ọ̀ṣì, àwọn ọmọ gànfẹ́ ìgbà náà, àwa wá yí orin yẹn sí ẹ̀pà náà, ẹ̀pà náà o, kó ní kálukú kó wá mú tirẹ̀ o. Nígbà tí wọ́n ti sọ pé àwọn ó ṣe sọjí, àwọn ó ṣó fíìmù, lèmi ti pinnu pé tẹ́ ẹ bá ti ṣó fíìmù, màá débẹ̀. Nígbà tí mò ń lọ síbi ìsọjí, máa gbọ́ mo ṣe dírẹ̀sì lọ, torí ẹ lè má gbọ́ ilé lẹ́nu mi rí. Máa gbọ́ mo ṣe dírẹ̀sì lọ kó o lè mọ̀ pé ẹ̀ ń tọ́ gbàgbọ́, àpìáránsì ẹ̀ yàtọ̀ sápìáránsì ẹ̀ ń tí ò gbàgbọ́. Gbogbo nǹkan Jésù máa ń gbà lọ́wọ́ èèyàn. Ibi tó gbà ọ́ dé ibẹ̀ lọ́wọ́ ọ̀fà àyè gba Jésù kọ́ gbà ọ̀tán yányán ni. Nígbà tẹ́mi ń lọ síbi ìsọjí, mo wọ ṣòkòtò kan tẹ́ ń pè ní ṣòkòtò pẹ́ńsù. Sórí ṣòkòtò pẹ́ńsù gbà yẹn, ó tún ti dáyé báyìí o. Ó tún ti ìwà wèrè yẹn tún ti wọ ṣọ́ọ̀ṣì náà o. Ẹ wo ṣòkòtò àwọn ọmọ wa o, ẹ wo ṣòkòtò àwọn bọ́ìsì, ẹ wo ṣòkòtò wọn o, yọ lẹ̀ mọ́ wọn tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí ni. Ṣòkòtò tèmi náà wọ̀ lọ sọjí nìyẹn, ṣòkòtò pẹ́ńsù. Wo sórí ṣòkòtò pẹ́ńsù gbà yẹn, tó o lè dáwọ̀ ni o ò ní lè dábọ́. Tọ́ bá rán dá bá bọ̀ ọ̀ràn dáadáa sọ́gbà tó bá bọ̀, ó jókòó ni, ọ wà násẹ̀ méjì òkè báyìí. Ọ̀rẹ́ rẹ kan wà fa ṣòkòtò yọ nídìí rẹ̀, ẹ̀hẹ́n, abọ́ ọ̀rán ṣòkòtò ń dáná ṣòkòtò bẹ́ńsù. Mọ́wọ́ bàtà kan wọ́n pè ní bàtà stiletto. Bàtà stiletto ni mo wọ̀ lọ síbi sọ́jà. Ẹnu ẹ̀rí sóńsóńsóńsó báyìí, ó dàbí bàtà sọ́jà báyìí. Máa gbọ́ o, mo wá dé face cap, mo kọjú ẹ̀ sẹ́yìn.
Mo wá lo ìgò kan. Ìgò tí mo lò kì í ṣe recommended irú tójú mi o, recommended ni o. Dúdú báyìí ni mo gbé sójú gbàǹgbà báyìí. Mo wá wọ sleeveless shirt, shirt tí ò lápá. Mo wá gbé chain gbàǹgbà kan sọ́rùn lọ́jọ́ yẹn. Máa gbọ́ o, mo wá sí gbogbo bọ́tìn àyà mi lẹ̀ ká lè mọ̀ pé chain gbàǹgbà kan ń bẹ ní ọrùn mi. Mo wá pocket, mo wá ń lọ síbi ìsọjí, mo wá ń tẹ̀lẹ̀ lọ gàù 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 bí olórí ọlọ́ṣà. Mo ń lọ sọjí ń tèmi nù. Ìwà Jésù o, obìnrin lèmi wá lọ sí ibi ìsọjí o, pé tí wọ́n bá ti paná pin báyìí bí wọ́n fẹ́ sòfin, gbogbo àwọn obìnrin tó bá ti wá síbẹ̀ yẹn, gbogbo ọmọ tó bá wá bẹ̀, máa da ibẹ̀ rú gan-an débi pé kódà ńgbà ọba ya fúnra ara wọn náà tán náà sọ pé Sunday Dagboru kan ọ wà nínú ìsọjí, tá a ní ń dà sọjí wa rú. Ntí mo bá lọ tèmi nìyẹn. Ó bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run gbà mí là, tọ́lọ́run ṣàánú fún mi. Ọjọ́ tèmi dé sọjí, ọjọ́ yẹn ni mo bá Jésù Olúwa pàdé. Gbàrà tí mo bá Jésù pàdé báyìí, sórí ó dùn mí lónìí kan sọ̀rọ̀ mọ́ àrọ́rọ̀ gbọ́mọ́ àrọ́rọ́ Ọlọ́run gbọ́ ṣọ́ọ̀ṣì mọ́. Gbogbo àwọn pásítọ̀ wọ́n ń bẹ̀rù ọmọ ìjọ, wọn ò fẹ́ kí wọ́n sàkí àwọn, wọn ò fẹ́ kí wọ́n kórìíra àwọn. Àwọn pásítọ̀ ò fẹ́ kí ọmọ ìjọ àwọn òjòrò, wọn ò fẹ́ kí ọmọ ìjọ àwọn ó dínkù. Òǹkàlùkù tá à ń ṣe tiẹ̀. Tẹ́ ẹ bí Ọlọ́run léèrè bóò ló ti yẹ kí n ṣe, àgbọ̀rọ̀ náà ló ń gbọ́ mọ́ nígbà yẹn. Lọ́jọ́ yẹn tí èmi rí gbàrà, nígbà tí pásítọ̀ tó gbá microphone tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báyìí, ó sọ gbogbo ọ̀rọ̀, ó sọ gbogbo ọ̀rọ̀, ó sọ everybody lórí ara ẹ̀. Jẹ́ n sọ fún ọ, bí ìgbà tí wọ́n bá sọ pé ọ̀rọ̀ yẹn ó x-ray life mi pátápátá. Lójú ẹsẹ̀ ni mo fàyè mi fún Jésù. Nígbà tí wọ́n sọ fíìmù ọ̀run àpáàdì, ọjọ́ yẹn mo pinnu pé mi ò ní wọná. Mo dẹ̀ pinnu, ìpinnu yẹn dẹ̀ dúró títí dòní. Mo dẹ̀ pinnu, Ọlọ́run ó dẹ̀ ràn mí lọ́wọ́. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, mi ò ní wọná. Ìwọ náà ò ní wọná lórúkọ Jésù. Gbàrà tí mo padà, tí wọ́n pe ọ́tà kọ̀, tí mo jáde síta, tí ń gbàdúrà tán báyìí, tí mo padà lọ jókòó, mo rí ara mi nínú ìmọ́lẹ̀ tuntun. Mo wá rí ara mi gẹ́gẹ́ bí wèrè láàrin àwọn ènìyàn. Lójú ẹsẹ̀ wọ́n àti ẹ̀ mẹ́nu bà ṣe bẹ́yìn la ṣẹ̀ṣẹ̀ ń sọ fún lónìí. Wọ́n àti ẹ̀ mẹ́nu bà pé chain ọ̀dà ṣé bí pápá àsọjí ni. Èmi wá rí mo kàn bá chain lọ́rùn mi, wá rí ara mi nù mọ́lẹ̀ tuntun. Fúnra ara mi mo bọ́ chain ọrùn mi tí mo fà já sí méjì, mo jù síbi ìsọjí, mi ò mú padà délé. Ó dùn mí lónìí, ọmọ dùn mí fún yín o. Ṣíọ chain tẹ̀mí bọ́ọ̀lẹ̀ lọ́jọ́ tẹ̀mí rí gbàlà ni mo wá rí lọ́rùn bíṣọ̀bù aláṣẹ. Chain tèmi bọ́ọ̀lẹ̀ lọ́jọ́ tí mo rí gbàlà ni mo rí lọ́rùn àwọn wòlíì lọ́kùnrin lóbìnrin. Chain tèmi bọ́ọ̀lẹ̀ lọ́jọ́ tí mo rí gbàlà ni mo rí lọ́rùn àwọn rẹ́fẹ̀rẹ̀, mo rí lọ́rùn ìyàwó wọn, mo rí lọ́rùn àwọn akọrin, mo rí lọ́rùn àwọn èèyàn nínú church. Ẹ mọ Jésù ni. Tẹ́ ẹ bá mọ Jésù, ó ní ìfòróróyàn tí ẹ gbà, ó ní yóò máa gbénu yín, yóò máa kọ́ yín ní ohun gbogbo. Mo gbàdúrà fún ojú ẹ̀mí rẹ lórúkọ Jésù yóò ṣí lónìí. Nǹkan kéékèèké tó o lérò lórúkọ Jésù kò ní gbé ọ lọ sọ́run àpáàdì. Orí ọ̀fín àti ṣàtúnṣe lórúkọ Jésù kọ́lọ́run ọba ń yọ̀ǹda rẹ̀ fún ọ. Má wọná nítorí ohunkóhun o, má wọná nítorí ohunkóhun. Tó o bá torí ohunkóhun wọná, tó o bá torí oge, tó o bá sí oge wọná, tó o bá sọ̀sọ̀ wọná, gbọ́ mi yé o, tó o bá sí àwọn kan yìí, tó o bá sí èsì wọná, tó o bá aráàlú wọná, tó o bá débòdì ọ̀run kó tó di pọ̀ ọgbọ́n pé àárọ̀ ọ̀run ìṣe bẹ́ẹ̀, ọ̀tọ̀ pò ṣebíjọba ọ̀run lọ́nlọ́ o ní kí rẹ̀ lọ́wọ́. Ẹni tó ní kọ́kọ́rọ́ rẹ̀ lọ́wọ́ o ní ń bọ́ sọ̀rọ̀ báyìí, ní ń lò mí láti bọ́ sọ̀rọ̀. Gbogbo ìpinnu Ọlọ́run pátá ni mo fẹ́ sọ fún ọ lábẹ́ ìpàdé. Mo gbàdúrà lórúkọ Jésù, ojú ẹ̀mí rẹ yóò ṣí, ojú ẹ̀mí rẹ yóò là. Ò ní wọná o, ò ní wọná o. Bọ́ ọ bá wọná, ọwọ́ná nu o. Gbọ́ o, ọjọ́ kan ń bọ̀, ó rántí gbogbo ọ̀rọ̀ yìí, ó rántí kedere pé wọ́n sì wí fún mi o, n ò sì kà sí mi o, mo sì gbọ́ o. Òṣè ní ṣáájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀ràn. Á ní gbogbo ọ̀tọ̀ kùlùlù péjọ, wọn ò rẹ bu àbámọ̀ ṣe. Àkókò àtúnṣe lélẹ́yìí. Àwọn nǹkan kan wà tó ò tiẹ̀ kà sí pàtàkì, tó ò tiẹ̀ kà sí nǹkan bàbàrà kankan rárá. Lórúkọ ti Jésù Kristi, ojú ẹ̀mí rẹ yóò ṣí o. Ọlọ́run yóò gbà ọ́ là o. Ọlọ́run ní jẹ́ kó o ti ṣọ́ọ̀ṣì wọná. Mo sọ tèmi o, ọrùn mímọ́ wàá gbọ́ o. Báwo la ṣe ń wá ìjọba Ọlọ́run láwárí kó tó kúrò láyé? Ọ wá ìjọba Ọlọ́run tọkàntọkàn pẹ̀lú gbogbo ayé ẹ, ju ohun gbogbo lọ tó wà láyé. Matthew orí 6 ẹsẹ̀ 33, ó sọ pé ẹ tètè kọ́ wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, ohun tó bá kù Òun ò fi kún fún yín. Isaiah orí 55 ẹsẹ̀ 6 to 7, ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Àkókò rẹ o, ẹ pè é nígbà tí ó wà nítòsí. Jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí ẹlẹ́ṣẹ̀ kọ ìrònú ẹ̀ sílẹ̀. Jeremiah orí 29 ẹsẹ̀ 13 to 14, ó lẹ́ wá mi, ẹ ó sì rí mi nígbà tí ẹ bá fi gbogbo ọkàn yín wá mi. Ó fi ohun gbogbo sílẹ̀ láti wá láìka tó máa ná ọ. Matthew orí 13 ní ẹsẹ̀ 44 sí ẹsẹ̀ 46, ìjọba ọ̀run sì dàbí ìṣúra tí a fi pamọ́ sínú oko tí ọkùnrin kan rí, tí ó pa á mọ́ nítorí ayọ̀ rẹ̀. Ó lọ, ó sì ta gbogbo ohun tó ní, ó sì ra oko náà. Àti pẹ̀lú ìjọba ọ̀run sì dàbí ọkùnrin oníṣòwò tí ń wá páàlì tí ó dára. Nígbà tí ó rí páàlì olówó iyebíye kan, ó lọ, ó sì ta gbogbo ohun tó ní, ó sì rà á. Gbogbo ohun tí ọba náà ní kó jẹ́ kó náà má wọ̀ náà. Mi ò rí nǹkan tó lè fi ilẹ̀ nítorí ìjọba ọ̀run tó máa dàbí kó tún wá wọná. Fílípì orí 3 ẹsẹ̀ 7 to 9, ó ní gbogbo ń tọ́já sí èrè fún mi, ó ní mo kà sí ìgbẹ́ kí n lè rí Kristi. Ó wá ìjọba ọ̀run títí ó fi ní ìdánilójú pé ó ti rí. O gbọ́dọ̀ wájọba ọ̀run tó fi ní ìdánilójú pé ó ti rí. Ìjọba Ọlọ́run gbọ́dọ̀ kọ́kọ́ gúnlẹ̀ sínú rẹ láyé kí ìwọ tó lè gúnlẹ̀ síjọba ọ̀run nígbẹ̀yìn ayé o. Mo fẹ́ mú ọ̀rọ̀ ìwá sí ìdádúró. Gbọ́n tí mo ń sọ, kó o tó wọ̀jọba ọ̀run, ìjọba ọ̀run ọ̀kọ̀ọ̀kọ̀ gúnlẹ̀, yóò kọ́ wá, yóò sọ̀kalẹ̀. O ò lè gòkè wọ̀jọba ọ̀run láì jẹ́ pé ìjọba ọ̀run kọ́kọ́ gúnlẹ̀ sínú rẹ láyé. Nínú ìwé Luke orí 17 ẹsẹ̀ 21, Jésù sọ wípé ìjọba Ọlọ́run ń bẹ nínú yín. Àwọn ìgbésẹ̀ kan wà tó gbọ́dọ̀ gbé ní kíákíá. Ó fẹ́ wọ ìjọba ọ̀run, ó dẹ̀ fẹ́ wá ìjọba Ọlọ́run láwárí, ó lè wá kọ́ ọmọ rí. Eléyìí ṣe nǹkan tí èèyàn wá tí ò ní rí o. Ẹ̀mí ń fẹ́ à, ọ̀rọ̀ ẹ̀mí ń fẹ́ kọ́ o. Ta lọ́dọ̀ọ̀run rí à, ọ̀rọ̀ ta lọ́dọ̀ọ̀run rí kọ́ o. Wọ́n ṣe wọ́n tí mo lè ṣe, ọ̀rọ̀ wọ́n ṣe wọ́n tí mo lè ṣe kọ́. Orí ọ̀fẹ́ ló béèrè fún. Nígbà ọba gbé ìgbé ayé ìwà mímọ́ tó gbọ́ràn sọ́lọ́, tó ṣe gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ kó o ṣe tán, ó tún máa béèrè àánú ni kó tó lè wọlé. Ó tún máa béèrè àánú. Tí Ọlọ́run ọba ṣàánú fún èèyàn kan sẹ́ni tó lè wọ̀jọba Ọlọ́run. Àánú tá a wá ń sọ yìí yóò wá dúró lórí pé o ti ṣe gbogbo tó o lè ṣe, ọ wá ku àwọn nǹkan tó o mọ̀, ọ wá tọ̀ Ọlọ́run lọ, ọ wá tọrùn àánú lórí nǹkan tó kù tí ìwọ ò mọ̀ ṣùgbọ́n tó o ti gbọ́. Tani yé ẹ mọ̀ gbọ́ pásítọ̀, ẹ mọ̀ gbọ́ wàásù ẹlẹ́nu gbọ́rọ̀ Mr. Saliu, ṣé gbogbo ẹ ó ti ẹ̀ la gbogbo ẹ̀ mọ́lẹ̀, ẹ ti ẹ̀ ṣe gbogbo ẹ̀, ṣé gbogbo ẹ̀ náà lèyẹn lè ṣe ni? Ọ̀dà kò burú. Èmi sọ tèmi o. Number one, o gbọ́dọ̀ ronúpìwàdà gbogbo ẹ̀ṣẹ̀ rẹ pátá pátápátá, gbogbo ń tó bá mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni gbọ́n, àtàwọn nǹkan tó rí pé ẹ tí ẹ̀rù ń bọ̀ pé ṣé mo sì lè máa ṣe nǹkan ìṣá, tí nǹkan kan mọ̀ wá sọ́kàn ẹ pé ẹ̀ṣẹ̀ mọ̀ ní kínní, tí nǹkan kan mọ̀ tún kì ọ́ láyà pé ìṣẹ̀ṣẹ̀, gbogbo nǹkan tó bá wà questionable pátá ni kò mú kúrò láyé ẹ. That's number one. Ìrònúpìwàdà nìyẹn o, ìrònúpìwàdà. Ìkejì, ní sọ̀pọ̀ lórí ìkejì, mo sọ̀rọ̀ fún ọ lórí ẹ̀ tẹ́lẹ̀, ìgbàgbọ́. Kọ̀sẹ́ntì ó gba Jésù. Àìmọye tó gba Jésù nítorí owó, ẹlòmíì gba Jésù nítorí ọmọ, ẹlòmíì gba Jésù nítorí àlàáfíà, ẹlòmíì gba Jésù nítorí iṣẹ́ ìyanu. Ọ̀pọ̀lọpọ̀ yín gbàgbọ́ lóòótọ́, ṣùgbọ́n ìgbàgbọ́ yín gbà tẹ̀ mú Jésù bọ̀ nílé, ẹlòmíì gbé Jésù ó gbé sẹ́gbẹ̀ẹ́ ta, Jésù ó bá wọ pálọ̀, ẹlòmíì gbé Jésù sí pálọ̀, ó gbé sórí àga kúṣìn, Jésù ó bá wọ yàrá, ẹlòmíì gbé Jésù wọ yàrá, ṣùgbọ́n Jésù ó bá wọ inú wọdúróòbù. Ẹlòmíì wà bí ó gba Jésù dé ibẹ̀ náà lọ wà, ibi ọba gba Jésù dé náà lọ wà. Ọ̀pọ̀lọpọ̀ ní ó gba Jésù dọ́run, ọ̀pọ̀lọpọ̀ ní ó gba Jésù nítorí ìjọba ọ̀run. O gbọ́dọ̀ gbàgbọ́ títí ayé rí ó fi yí padà. Ó gbàgbọ́ títí Jésù ó fi gba gbogbo nǹkan tó kù lọ́wọ́ rẹ tí ò ní jẹ́ ọwọ́ ìjọba ọ̀run. Ó gbàgbọ́ títí Jésù ó fi gba ìwọ gan gbọ́. Bákan náà, ẹ lọ ṣàtúnṣe ọ̀nà yín. Ẹ gbọ́, ẹ lọ ṣàtúnṣe ọ̀nà yín. Má gbẹ́sẹ̀ lé nǹkan oní nǹkan. Ntọ́ bá gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ rẹ kú òun bẹ́ẹ̀. Olówó gbàyàwó ọ̀lẹ pàtì ọ̀lẹ ń ṣe láìláà. Gbẹ́sẹ̀ kúrò lórí ìyàwó oníyàwó.
Ẹ fọkọ ọlọ́kọ lẹ̀, ọkọ ọlọ́kọ tẹ̀yìn òdì sí, ẹ fọkọ ọlọ́kọ lẹ̀. Ẹ ti fún abẹ́ fọkọ ọlọ́kọ mọ́mì, ẹ fọkọ ọlọ́kọ lẹ̀. Àmàlà dúdú ẹ ti rò fọkọ ọlọ́kọ, ẹ ti rò fọ́ fọkọ ọlọ́kọ, kò rojú ìyàwó tiẹ̀ mọ́. Ẹ̀yin lókùn tí ń tọ́jú báyìí, ẹ fọkọ ọlọ́kọ lẹ̀. Àwọn obìnrin kan wà tó jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti bá àgbèrè tiẹ̀ débi pé wọ́n lọ dúró ní hòhò síwájú babaláwo tí ń bá wọn sin abẹ́ wọn. Ẹnikẹ́ni tí wọ́n bá dẹ̀ sin abẹ́ fún ọkùnrin tó bá ti débẹ̀, Máríò ní ọ̀dà abẹ́ ó débi tí ó kù sínú orí yẹn lọ bí ọ̀tàn lé ọ̀tà lé ọ̀tà sọ ọ̀tà lẹ̀ ọ̀tà mọ́tò láti satisfy obìnrin ńgbà tó bá gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, tó bá gbọ̀n lúlú gbọ̀n bá tán po ní ọ̀tọ̀ ojú ọ̀lẹ̀ orí yẹn lọ bẹ̀ tán lé. Ẹ fọkọ lọ́kọ́ lẹ̀. Àtúnṣe, àtúnṣe. Dádì, ìyàwó mélòó ló wà nílé yín? Tẹ́ ẹ bá ti fi mí lé yà á lé tó di méjì tó di mẹ́ta, ọ̀run ò ní gbà yín o. Ẹ lọ́ọ́ ṣàtúnṣe. Mọ́mì, ẹ jẹ́wọ́ fún dádì, èwo ní í sọmọ dádì inú ọmọ yìí o? Ẹ wojú kan yìí tó ṣe wo oko wo oko ìsọjọ dádì, obìnrin nìkan lọ́mọ tó lóyún fún. Obìnrin kóbìnrin ìjà bímọ tọ́jọ́ ni, ẹ jẹ́wọ́ kó tó di pẹ́ dẹnu bodè. Dádì, ọmọ tẹ́ ẹ bá bí òde, ẹ tètè pè ìyàwó yẹn, ẹ tètè sọ ọ́ báyìí o. Kí lẹ rí he? Ẹ lọ́ọ́ dá padà. Kí lẹ jí? Ẹ lọ́ọ́ dá padà. Kí lẹ yá? Ẹ lọ́ọ́ dá padà. Ẹ gbàjọ, ẹ ṣàjọ lọ́mọ, ẹ dàjọ rú. Ẹlòmíì ọ̀rájọ gbà lẹ́yìn tẹ́ ẹ gba ti yín. Ẹ wá sórí lóńgẹ́ lóńgẹ́, ẹ sọ pé ẹ ti gba Jésù, ẹ gba Jésù ní ẹ̀ ní wọ̀jọ̀bọ̀ ọ̀run. Ẹ lọ́ọ́ ṣàtúnṣe. Ẹ yáwó ní báǹkì, ẹ sá lọ. Ẹ yáwó cooperative, ẹ fi ṣu ọtí yín dínwó. Ẹ lọ́ọ́ ṣàtúnṣe. Gbogbo ntọ́ bá yẹ ká ẹ ṣe, ẹ ṣe báyìí kẹ́ ẹ tó kú o. Ẹ ṣe bàlájà. Gbogbo àwọn tẹ́ ẹjọ́ ń yòdì, gbogbo àwọn tẹ́ ẹjọ́ ń jà wò ó, tọ́ bá wọ̀jọ̀bọ̀ ọ̀run ọ̀bì Ọlọ́run ó tún bẹ́ẹ̀ yàn. Ká dọ̀bálẹ̀ fárárá kò sọ pé ká dìde ká mọ̀ gà mọ́ o. Èmi ṣé ń gàrí mi ni àgùntàn jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ owó kálukú ní jẹ kò jẹ́ mi kọjá good morning ìhàn adélé ẹ̀ mọ́ ni ọ̀fẹ́ wọ̀jọ̀bọ̀ ọ̀run nù. Àwọn kan wà wà ní kíni wà ló dẹsẹ̀ Jésù àtó parí ìjà yẹn. Ṣé ìwọ náà lè gbà orí mi fi pọ̀ ìní dáríjì láéláé? Ọ̀fẹ́ déjọba ọ̀run nù. Ìjọba ọ̀run lágbára ju gbogbo nǹkan ṣe lọ. Ẹ parí gbogbo ìjà, ẹ jẹ́ ká láàfíà wà. Ẹ wá mọ kí èsàrà lójoojúmọ́. Ẹ̀ ń tọ́ bá rò pé òun dúró kó sọ́ra kọ́ mọ́ bá a ṣubú. Mọ́ sọ tèmi ọrùn mímọ́. Bá a ṣe ń wá ìjọba ọ̀run láwárí ni ojoojúmọ́ lọ́mọ yìí ayé ẹ̀ wò, ojoojúmọ́ lọ́mọ yìí ayé ẹ̀ wò. Orúkọ èèyàn lè wà nù wé èyí láàárọ̀ kó ti parẹ́ kó tó dọ́jú alẹ́. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, ọjọ́ tó bá kú ò láyé, ò ní fi ká àbámọ̀ bọ̀nù. Olúwa ṣàánú mi. Olúwa, mo fẹ́ wọlé ògo. Ẹ dìde dúró, a fẹ́ lọ bí Ọlọ́run báyìí. A ó bí Ọlọ́run títí ó fi gbọ́, a ó bí Ọlọ́run títí ó fi gbà, a ó bí Ọlọ́run títí ó fi ṣàánú wa. Olúwa ṣàánú mi, mọ̀mọ̀ jẹ́ n rárí wọ náà, mọ̀mọ̀ jẹ́ n pàdánù ìjọba ọ̀run torí ohun ayé tí ò ní mí nìyí. Olúwa gbà mí lágbàtàn, mo ti gbọ́rọ̀ rẹ̀, jẹ́ kọ́rọ̀ rí ó yè mí. Ẹni wò ó kí ó sì yè. Gbójú rẹ sókè sí Olúwa báyìí, kó o béèrè àánú, kó o béèrè ìdáríjì, kó o béèrè ìtọ́sọ́nà. Olúwa, láti wákàtí ọ̀wọ́ yìí lọ, mo yọ̀ǹda ayé mi fún ọ. Gbogbo ìyókù ayé mi, ìwọ nìkan ni màá lò fún. Olúwa jọ̀ọ́ ṣàánú mi o. Gbogbo àṣìṣe mi àtijọ́, Olúwa dáríjì mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Olúwa má jẹ́ n wọ náà. Olúwa má jẹ́ orí mi ó gbàbọ̀dé. Olúwa má jẹ́ n wọ náà. Olúwa.